Ní àfojúsùn tiwa ní pé ó tún fẹ́ fi dá wàhálà míì lẹ̀ ni. Tó gbogbo program tó fẹ́ ṣe yìí, àwọn ẹmú olóhùn fẹ́ yan mufti, mufti ti wà ní Ògbómọ̀ṣọ́. Láti Ìbàdàn wọ́n ti yan mufti, àwọn ìmáàmù Ìbàdàn, àwọn ní yan mufti fún wa, ní yan mufti fún wa ní Ọ̀yọ́ State. Wọ́n ti ó sì jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tí sì ń gbé ìlú Ògbómọ̀ṣọ́. Bákan náà Mukadam Warizin, òun náà ń bẹ ní Ògbómọ̀ṣọ́, àti Ìbàdàn wọ́n ti yàn án, tó sì jẹ́ ti gbogbo Ọ̀yọ́ State, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ State lápapọ̀. Bákan náà Fárúkú Ulama inú Ògbómọ̀ṣọ́ yìí náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta wà tí wọ́n jẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́. Tó òun náà tó wá lòun fẹ́ gbé ìgbésẹ̀, ó tún fẹ́ yan mufti, ó fẹ́ yan Mukadam Warizin, tó fẹ́ fi dá wàhálà alẹ́ nìdẹ́. Gbogbo àwọn tó tún wá forúkọ wọn sí, bí ẹ̀fẹ́ tó fẹ́ fìyàn níràn, ó fi ókọ ààrẹ sí, ó fi ókọ Basọ̀nù sí, ó fi ókọ aṣojú sí, wípé àwọn làwọn jọ ṣe prógámù yìí. So àwọn tí wọn ò dẹjọ́, tí wọn ò jọ wà good order, tí wọn ò jọ ní ọjọ́ sí nǹkan kan papọ̀, títí wọn lọ fowókọ wọn campaign, ipò kọ wọn pé àwọn náà wà ní prógámù wọn bò ń lọ́wọ́ sí. Irọ́ dẹ̀ ni. So ó fẹ́ fi prógámù yẹn, ó fẹ́ fi dá wàhálà lẹ̀ ni. That's why táwa fi wá wò, tá a fi gbéra, tá a fi lọ sọ́dọ̀ commissioner of police, tá a sọ fún lọ́ọ̀yà wa kó lọ send letter fún wọn pé ọdún fẹ́ tí ó tún fẹ́ dá wàhálà mi lẹ̀ o. Ọ̀kan ní dálẹ̀ tí ó ti yanjú yìí, ó tún fẹ́ dá mi lẹ̀. Ọ̀sọ̀mọlé ọ̀sọ̀mọlé tí wọ́n bá fà lọ́wọ́ kò dó lórí eléyìí kọ́ yanjú ẹ̀ tán. Èyí tí ọjọ́ ń bẹ ní court, ó tún sáré pọ̀ fẹ́ joyè. Ẹjọ́ ń bẹ ní court, ó tún sọ inú ibi tó tún náà ti fẹ́ ṣe prógámù yìí. Àwọn rọ́bìtọ́tò láàrin mọ́ àlewó láàmọ́ ti lè Ògbómọ̀ṣọ́, ọ́fíìsì wọn ló tún ló ń yunifásitì tí wọ́n sì jọrẹ́.
Láìpẹ́ yìí àwọn ìjọ kan wá sí ìlú Ògbómọ̀ṣọ́ lórí àwọn ọ̀rọ̀ kan tán sì wá rí bàbá wa Ṣọ̀ún. Ǹjẹ́ ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ẹlẹ́sìn nínú ìlú Ògbómọ̀ṣọ́, ǹjẹ́ ẹ mọ̀ sí ìrìn àjò àwọn ìjọ tán wá yẹn sà?
Alhamdulillah, a dúpẹ́ wọ́ pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè yìí. A mọ̀ sí, a sì a lè sọ pé a mọ̀ sí, bá a mọ̀ sí. Wíwá tí wọ́n wá, wọ́n ti wọlé káwa náà tó mọ̀ wípé àwọn àlejò kan ń bọ̀ wá. So dídé tí wọ́n sì dé, ní tí wọ́n bá wá, à ń padà ń gbọ́ nínú atẹ́gùn náà ni bí wọ́n ti dọ́dọ̀ bàbá kábíyèsí, bí wọ́n ṣe lọ rí àwọn fámílì Ayílára, bí wọ́n ṣe lọ rí àwọn igun imam, tó bí wọ́n ṣe lọ rí gbogbo wọn, iná ni tó jẹ́ káwa náà mọ̀ wípé àwọn àlejò wọ̀ ni. Ṣùgbọ́n wọn ò sálámọ̀ sí gbogbo àwọn tó yẹ kí wọ́n sálámọ̀ sí. Irú àwa yìí, kókó kan ni ààrẹ mùsùlùmí, bàbá Mufasiru, gbogbo àwọn igun kọ̀ọ̀kan tó jẹ́ olórí ẹlẹ́sìn nílùú Ògbómọ̀ṣọ́ tó yẹ kí wọ́n ṣèwádìí àwọn ìbéèrè lẹ́nu wọn wà rí wọn. Ṣùgbọ́n ìrìn tí ń rìn wá, a kí àwọn náà pé gẹ́gẹ́ bí Islam, tí wọ́n sì rí pé Islam ń ṣe òjòjò níbì kan, ẹ̀tọ́ wọn ní báwọn náà sì dìde wá láti wá ṣe ìwádìí kí ní ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìwọlé wọn, àwa ò mọ̀ sí wíwọlé wọn, a sì mọ̀ sí jíjáde wọn. A gbọ́ pé wọ́n wọlé àti gbọ́ pé wọ́n jáde.
Ní kúkúrú èdè, nǹkan tẹ́ ẹ gbọ́ nípa pé wíwá wọn, igun wo lẹ̀yin kọ sí àbájáde nǹkan tí àwọn oníwèé ìròyìn gbé gẹ́gẹ́ bí tẹ́yin náà kà, igun wo lẹ̀yin náà kọ sí gẹ́gẹ́ bí rìpọ́ọ̀tù tí àwọn ìjọ yẹn tí wọ́n padà fi ìdí ọ̀rọ̀ gún pẹ̀lú bàbá wa Ṣọ̀ún sà?
Ní mo ti sọ lẹ́ẹ̀kan náà pé wíwá tí wọ́n wá gẹ́gẹ́ bí mùsùlùmí, bí èèyàn méjì bá ń jà tí èèyàn sì fẹ́ dá sí i, ó gbọ́dọ̀ ṣèwádìí fínífíní. Ìwádìí táwọn náà wá ṣe ni ló mú wọn rí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ tí wọ́n ń dá sí lórí mídíà tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí wọ́n wọlé, ó jẹ́ káwọn náà láǹfààní àti gbọ́ ọ̀rọ̀ ti ọ̀tún, wọ́n sì gbọ́ tọ̀rọ̀ tòsì. Ní tí wọ́n ń sọ pẹ̀lú bàbá kábíyèsí, kábíyèsí ló fẹ́ yọ imam, kábíyèsí ló fẹ́ yọ imam, àbí ń jà nígbà tí kábíyèsí jẹ́ Christian ló fẹ́ fi yọ imam. Ìyẹn gbogbo wọn náà rí ìmọ́lẹ̀ rẹ̀ wípé kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Àwọn ìdílé imam, àwọn ni wọ́n ń bá imam fa wàhálà pé kì í sọmọ ilé àwọn. Àwọn tó dẹ̀ wá yẹn náà, àwọn náà ti ṣèwádìí, wọ́n lọ ságboolé wọn, wọ́n rí mọ́gàjì wọn, wọ́n rà baálé wọn, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. So eléyìí pẹ́ ó wẹ Ògbómọ̀ṣọ́ mọ́ ní apá pé Ṣọ̀ún tó ṣẹ̀ṣẹ̀ dé ló fẹ́ yọ imam. Kódà àwọn míín sọnú ọ̀rọ̀ wọn, wọ́n nítorí pé imam ò sọ́pọ́tì kábíyèsí nígbà tí wọ́n contest láti díje fún ipò ọba.
Ṣùgbọ́n gbogbo àwọn tó wá yẹn, àwọn náà rí mọ́lẹ̀ pé àà kò sí ń tọ́jọ mọ́ gbogbo tó ń kálukú ń sọ. So ìdílé fúnra ìdílé imam ni wọ́n sọ wípé imam yìí ṣe ọmọ ilé àwọn nọ́mbà imam ẹja ọ̀kẹ́ nìkankan. So bó ṣe bí ìrìnàjò tí wọ́n bá wá gbèsùgbà táwọn náà dẹ̀ dé, ìmọ́lẹ̀ wọn tàn mọ́lẹ̀ sí wọn.
Àkejì bàbá ni pé awuyewuye ń lọ láàrin ìgboro wípé ẹ̀yin Ògbómọ̀ṣọ́ Muslim Ummah ẹ̀ ń lọ sóṣogbo lórí àwọn ọ̀rọ̀ kan àbí kejì. Ìjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ Òṣogbo lílọ yìí? Kí ló fà á? Kí ló sún yín láti Ògbómọ̀ṣọ́ dé Òṣogbo?
Òṣogbo lílọ tá a lọ, a ṣàdédé lọ Òṣogbo. Àwọn ìmáàmù náà ló invite wa lọ sí Zone 11. Àwọn ni wọ́n ń petition wá fún àwọn èèyàn wa kan nínú Muslim Justice Women l'Ógbómọ̀ṣọ́ wípé wọ́n ń sọ̀rọ̀ àkáǹtì, sọ̀rọ̀ àkáǹtì. Àkáǹtì tí wọ́n dẹ̀ ń sọ yìí, ìmáàmù ló lọ open àkáǹtì ní orúkọ Central Mosque ní ònìkan, títí ń dá signature ọbẹ̀, títí ń dá sign, gbogbo owó tí ń wọlé ń bẹ̀, tó jẹ́ pé gbogbo àwa tá a wà tá a jẹ́ ìmáàmù yìí council tó yẹ ká wà wíyà. Eléyìí náà ni ọ̀fẹ́ kẹ́nìkan challenge òun. Àti ọkọ̀ gbé ẹjọ́ yẹn sí area commander ní báyìí tí a competition yẹn lọ pé kí wọ́n ṣèwádìí ẹ̀, òun náà lọ lọ gba injunction pé ọlọ́pàá má dá sí i. Àyíwọ́ tó ṣe pé típẹ̀ àwọn Òṣogbo tó wá tún invite àwọn yìí pé kí wọ́n bọ́ta, ìwọ tó wọ́n stop àwọn ọlọ́pàá kí wọ́n má ṣèwádìí ẹ̀, tó tún wá ẹsẹ̀ gbẹ́jọ́ yẹn lọ sí Zone 11. So wọ́n dẹ̀ ti invite wọn lẹ́ẹ̀kínní àti lọ. But ìjọ Tuesday next week tó lọ yìí, last week tó lọ yìí tí a lọ, tí wọ́n tún dípọ̀ máa wá, àbí àtún ti rí kọ̀ ní alẹ́ Monday pé ká mọ̀ wá mọ́ nìyẹn. Pé wọ́n pè mí pé ká mọ̀ wá mọ́, kí ló dé? Ṣe bẹ́yìn lẹ́yìn invite wa pé ká wá sọ tẹnu wa ẹ̀ tiwa ẹ̀ fún gbágbá, ẹ pé imam, ẹ sì pé àwa náà. Ọjọ́ tẹ wá lẹ́pẹ̀ wá, ẹ̀ tó wá ní ká mọ̀ wá mọ́. Sí bí ó ṣe ń ṣe ẹ̀ǹkwárí ẹni tẹ́ wọ́n fẹ̀sùn kàn nìyẹn. Ọdún ìjọ òní ká wá, wọn ò tí ì fún wa lọ́jọ́ tá a wà lòní. So ní tó fà tá a fi padà lọ mọ́ nìyẹn. Ìmáàmù náà ló gbé wa lọ sí Zone 11 lóṣogbo.
Ẹ bàbá, lílọ yín gẹ́gẹ́ bí olórí ẹlẹ́sìn bàbá, ẹ ǹjẹ́ igun tẹ̀yin ń kọ sí lílọ yẹn, ìjẹ́gun àlàáfíà ni sà, láti jẹ́ kí Islam kó lè wà níṣọ̀kan ní àárín ìlú Ògbómọ̀ṣọ́?
Ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo tí ń jẹ́ Muslim Ummah l'Ógbómọ̀ṣọ́, gbogbo tí ń jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, nísìnyí la dìde kúrò níwájú bàbá wa kábíyèsí yìí nínú àpáta tí ń ṣàdúrà ìlú. Àdúrà àlàáfíà náà la wá ṣe. Bí ìlú Ògbómọ̀ṣọ́ ti rójú, tí ó ti ráyè, tọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ní fàyàbalẹ̀, tọba ìlú Ògbómọ̀ṣọ́ ní fàyàbalẹ̀, tí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tá ní fàyàbalẹ̀. Àwa ò kọ́ ìhà ìnira sílùú Ògbómọ̀ṣọ́, a sì kọ́ ìhà ìnira sí gbogbo tí ń bẹ́ńlẹ̀ yìí. Ọ̀nà tí àlàáfíà tí ó gbà dé iná là ń bẹ lọ́hùn lé lérí. So gbogbo bí ṣe rí yìí, ẹni tó bá jẹ́ àkíkí ọmọ Ògbómọ̀ṣọ́ kò gbọdọ̀ sọ pé inú òun ń dùn, torí tí ó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ yìí, tí ó ṣẹlẹ̀ yìí tá a gbọ́ nù tàn rí ní ṣẹlẹ̀ yìí. Àyàn ìmáàmù, àyàn ìmáàmù, ó sì wá di ogun tá a máa fi kùn mọ̀ àdá, tá a máa gbọ́ orúkọ wa níbi tí ò yẹ, táwọn tí ò lẹ́nu kọ́ mọ sọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n sọ sódìdí ọba wa nílùú Ògbómọ̀ṣọ́. Ní tí ò ṣẹlẹ̀ rí ni. So tí ó jẹ́ ìbànújẹ́ ọkàn, ìbànújẹ́ ọkàn ńláńlá ní tó jẹ́ fún wa. Ẹni tó jẹ́ àkíkí ọmọ Ògbómọ̀ṣọ́ kò gbọ́dọ̀ sọ pé inú òun kò sí tí ń ṣẹlẹ̀ yìí. Àlàáfíà, ọ̀nà tí àlàáfíà ó sì gbà wá, iná là ń bẹ Ọlọ́run kó ló bá wa sọ àlàáfíà kalẹ̀ àti àgbọ́yé tó péye sílùú Ògbómọ̀ṣọ́. À ń bẹ Ọlọ́run bẹ́ẹ̀ àti gbogbo ibi tí ọmọ Ògbómọ̀ṣọ́ wà lágbàáyé, ọlọ́mọdé àárín ìnira kọ́ ló wọ́n fogun jà wá nílùú Ògbómọ̀ṣọ́.
Èyí tó wá kú ń bẹ̀ náà ni pé ètò wo lẹ ní níjọ́ Sunday tó ń bọ̀ yìí sà?
A ní ètò kankan tó ti ìjọmọ́ tìlú. Ìmáàmù ló ní ètò níjọ́ Sátọ̀dé ní ìlú Ògbómọ̀ṣọ́. Ètò tó dẹ̀ fẹ́ ṣe yìí ní àfojúsùn tiwa ní pé tó fẹ́ fi dá wàhálà míì lẹ̀ ni. Tó gbogbo program tó fẹ́ ṣe yìí, àwọn ẹmú olóòfẹ́ yẹn mufti, mufti ti wà ní Ògbómọ̀ṣọ́. Láti Ìbàdàn wọ́n ti yọ ti yan mufti, àwọn ìmáàmù Ìbàdàn, àwọn ní yan mufti fún wa, ní yan mufti fún wa ní Ọ̀yọ́ State. Wọ́n ti ó sì jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, Sì ń gbé l'Ògbómọ̀ṣọ́. Bákan náà Mukadam Warizin, òun náà ń bẹ ní Ògbómọ̀ṣọ́, àti Ìbàdàn wọ́n ti yàn án, tó sì jẹ́ ti gbogbo Ọ̀yọ́ State, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ State lápapọ̀. Bákan náà Fáró Ulama, inú Ògbómọ̀ṣọ́ yìí náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta wà tí wọ́n jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó òun náà tó wá lòun fẹ́ gbé ìgbésẹ̀, ó tún fẹ́ yan Mufuti, ó fẹ́ yan Mukadam Warizin, tó fẹ́ fi dá wàhálà alẹ́ nìdẹ́. Gbogbo àwọn tó tún wá forúkọ wọn sí bí ẹ̀fẹ́ tó fẹ́ fìyàn níràn, ó fi ókọ ààrẹ sí, ó fi ókọ Basọ̀nù sí, ó fi ókọ aṣojú sí, wípé àwọn làwọn jọ ṣe prógámù yìí. So àwọn tí wọn ò dẹjọ́, tí wọn ò jọ wà good order, tí wọn ò jọ ní ọjọ́ sí nǹkan kan papọ̀, títí wọn lọ fowókọ wọn campaign, ipò kọ wọn pé àwọn náà wà ní prógámù wọn bò ń lọ́wọ́ sí. Irọ́ dẹ̀ ni. So ó fẹ́ fi prógámù yẹn, ó fẹ́ fi dá wàhálà lẹ̀ ni. That's why táwa fi wá wò, tá a fi gbéra, tá a fi lọ sọ́dọ̀ commissioner of police, tá a sọ fún lọ́ọ̀yà wa kó lọ send letter fún wọn pé ọdún fẹ́ tí ó tún fẹ́ dá wàhálà mi lẹ́ o. Ọ̀kan ní dálẹ̀ tí ó ti yanjú yìí, ó tún fẹ́ dá mi lẹ̀. Ọ̀sọ̀mọlé ọ̀sọ̀mọlé tí wọ́n bá fà lọ́wọ́ kò dó lórí eléyìí kọ́ yanjú ẹ̀ tán. Etí ọjọ́ ń bẹ ní court, ó tún sáré pọ̀ fẹ́ joyè. Ẹjọ́ ń bẹ ní court, ó tún inú ibi tó tún náà ti fẹ́ ṣe prógámù yìí, àwọn rọ́bìtọ́tò láàrin mọ́ àlewó láàmọ́ ti lè Ògbómọ̀ṣọ́, ọ́fíìsì wọn ló tún ló ń yunifásitì tí wọ́n sì jọrẹ́, tí wọ́n jọrẹ́ tí wọ́n tún jọ ń jẹ́ tí wọ́n jọ ń jà lọ́wọ́. Lè túmọ̀ sí pé ó tún fẹ́ fi eléyìí tó fẹ́ ṣe náà, ó tún fẹ́ fi dá wàhálà alẹ̀ ni. Àwọn tí wàá gbégbèsè, àwọn ọlọ́pàá náà sì ti wá gbégbèsè àlàáfíà, wọ́n sì ti pè é pé prógámù tó fẹ́ ṣe yẹn o, kọ́ mọ́ fi dá wàhálà alẹ̀, kọ́ lọ mọ̀ bí ó ṣe fi ọwọ́ prógámù yẹn lélẹ̀, torí pé ẹjọ́ ń bẹ ní kóòtù, àwọn òsì gbọ́dọ̀ gbọ́ awuyewuye. Lè túmọ̀ sí pé prógámù yẹn náà lè wáyé níjọ́ Sátọ̀dé. Tó bá gbọ́dọ̀ tún lágídí bí ṣe lágídí o, tó bá gbọ́ tí ò tún lágídí bí ṣe lágídí o. Ṣùgbọ́n àwa ń tiwa o, gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọ̀bẹ lọ́hùn ogun ọ̀sẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àbẹ́ lọ́hùn kí wàá lọ ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àbẹ́ lọ́hùn fìtínà l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ẹni tó bá dami ọ̀rọ̀ àlàáfíà Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá fún wọn sùúrù. So àwa ti lọ gbégbèsè tó gbóṣe ẹ̀ka gbé, àti jẹ́ kí commissioner of police, àti jẹ́ kí wọ́n gbọ́, area commander, àti jẹ́ kí wọ́n gbọ́ pé n tó tún fẹ́ ṣẹlẹ̀ ní o, òun ló tún fẹ́ bí wàhálà mi o, òun ló tún kọ́ ìwé sí wàhálà mi bọ̀. Because gbogbo tó fẹ́ ṣe yìí nísìnyí, bí ìgbà kí wọ́n fẹ́ fìyàn ràn ní Mufuti ń bẹ́nu ìlú ọlọ́fẹ́ yẹn Mufuti mi, Mukadam Warisi ń bẹ́nu ìlú ọlọ́fẹ́ yẹn Mukadam Warisi mi. So àgbogbo àwọn tó yẹ tó fẹ́ yẹn dẹ́, bó bá tiẹ̀ fẹ́ yẹn, gbogbo tí ń jẹ́ ìmáàmù ìkansù tó yẹ ká jọ jókòó lórí prógámù yẹn, ibo aago la ti jọ jókòó. So nípa ọkàn fẹ́ fi dá wàhálà alẹ̀ pẹ̀lú ìfẹ́ inú tiẹ̀ tí ń lò ní. So ìfẹ́ inú tiẹ̀ tí ń lò ló fẹ́ fi dá wàhálà alẹ̀. Ṣùgbọ́n àwa ti rìpọ́ọ̀tù ẹ̀ fáwọn tó yẹ ká rìpọ́ọ̀tù ẹ̀ fún in case gbogbo tó bá ṣe ń bẹ̀ yẹ kẹ́mọ̀ pò ní ọlọ́dá wàhálà alẹ̀. Àwa kọ́ àlàáfíà bí ó ṣe jọba nílùú Ògbómọ̀ṣọ́ ni làwa ń bẹ Ọlọ́run. Ọlọ́run ṣàṣìlẹ̀kùn àlàáfíà lẹ̀ fún wa. Náà.
Tọ́, ní kúkúrú èdè, kí ni ìmọ̀ràn yín fún àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ibi tí ọ̀rọ̀ Islam gbé dúró l'Ógbómọ̀ṣọ́ báyìí?
Ìmọ̀ràn tèmi náà ń déédéé àdúrà tá à ń ṣe. Ní apá ọ̀tún mi, ẹ rí i pé bàbá Balógun ń bẹ ń bẹ̀. Lápá àlàáfíà mi, bàbá Mufasiru wọ́n ń bẹ ń bẹ̀. Bákan náà, gbogbo àwọn tó dúró yìí, àwọn kábínẹ̀tì ìmáàmù ìkànsù náà ni lájọ wà níbí. Tó ìmọ̀ràn tiwa iná ní pé àdúà náà tí ń bẹ lérí ahọ́n oníkálukú náà ní kẹ́ máa fi pariwo síwájú Ọlọ́run, torí ntí eléyìí gbé lọ, Ọlọ́run má balẹ̀ jẹ́ mọ́ wa lọ́wọ́, má ba ìlú jẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n ní ó ń lu òní fẹ́ ó bàjẹ́. Gbẹ́ni tó bá jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ máa lu kógún jàlú rẹ̀. Ẹni tó bá jẹ́ ọmọ dáadáa nínú ilé, nínú ìlú, kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́n kí lù rẹ̀ ó bàjẹ́ dépò yóò sọ pé kí ogun jàlú rẹ̀. Wọ́n ní ogun kò dàbí yẹn, kò dàbí ọkà. Káwọn kan wá máa lùlù ogun tó sì lọ́jọ́ máa bẹ̀. Bọ́ bá níwọ̀ dára rẹ lójú, ìyàwó rẹ ńkọ́? Bọ́ bá níyàwó rẹ dára rẹ lójú, ọmọ bíbí rẹ ńkọ́? Bọ́ bá ní ọmọ bíbí rẹ ọ̀dáhùn náà lójú, àwọn alábàágbé rẹ mí ńkọ́? Ẹni tó bá sì wá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ ro tiẹ̀ kó sì ro gbogbo àwọn tá a kálẹ̀ yìí. Ó gbọ́dọ̀ ro tiwọn náà mọ̀ pé ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, wàhálà ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, àlàáfíà náà ni ẹ̀sìn wa mú lọ, àlàáfíà náà la sì gbọ́dọ̀ mọ bá gbogbo ẹnikẹ́ni. Ànábì Muhammad táwọn wá òkọ́sẹ̀ rẹ̀, gbogbo àwọn mọ̀nà káfìrí tó bá Muhammad gbà kò fara ní wọ́n. Àìfara ní wọ́n yìí, iná lọ́pọ̀lọpọ̀ wọn fi gba Islam láti dá Ànábì Muhammad.
Látara àwọn àwòkọ́ṣe dáadáa tí wọ́n rí pé ẹ̀ẹ́sẹ̀ lẹ́sìn kan náà ó sì fara ní wá, ká tó wá wípé àwa tá a jọ jẹ́ ẹlẹ́sìn kan náà tá a mọ̀ fara nira wa. So Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Àdúrà tiwa náà ní pé ìlú Ògbómọ̀ṣọ́, kọ́lọ́run fi aláyàbalẹ̀ ńbẹ̀, kọ́lọ́run má dà wá láàmú, kọ́mọ́ fìtínà wa àtìlẹ́ àtòkò, kọ́lọ́run má dà wá láàmú. Bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, ìgbà tí wọ́n là ń lò yìí àti ìgbà wọn àtàsìkò wọn, ọlọ́mọdé kan dàrú mọ́ wọn lọ́wọ́ ńbẹ̀, ọlọ́mọdé wọn láàmú ńbẹ̀. Ìjọba wọn nínú ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́dún wọn rí lò bí bàbá àtàná ti rí lò, ọlọ́dún àwọn náà rí lò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀làkùn fáyà fún ọ lórídé wọn, ọlọ́jọ́ ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ lọ́rùn dáadáa gbá wọn gan sí lérò lọ, ọlọ́jọ́ àwọn náà wá gbádùn ara wọn. Ọlọ́lá ilaha illallah. À ń bẹ lọ́run gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, ọlọ́mọdé wọn bàjẹ́ o. Gbogbo àwọn olóyè láàfin tí wọ́n jọ ń forí korí pẹ̀lú bàbá wa ọba, ọlọ́mọ èdè ayédè, ọlọ́mọ fi sí wọn láàrin, ọlọ́mọ dà wọn láàmú. Àfi bàbá wa ààrẹ àgbò, àfi bẹ́lọ̀ fún gbogbo àwọn olóyè pátápátá, gbogbo àwọn bàbá wa, bàbá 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 dáàjọ ń jókòó bẹ Ọlọ́run nílùú Ògbómọ̀ṣọ́ kí kó rójú kọ́ ráyè. Ọlọ́run mọ́sà wọlé àlùbáríkà ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run ṣàgbàdúrà wa. Gbogbo àwọn ọmọ ọba lọ́kùnrin lóbìnrin, àfàwọn náà bẹ Ọlọ́run, a fi ààyè tẹ́nìkọ̀ọ̀kan náà ti ń jókòó àfi bẹ Ọlọ́run. Àgbà àwọn ọmọ obìnrin lọ́mọ ọba lóbìnrin lọ́wọ́, àfi àwọn náà bẹ Ọlọ́run, ọlọ́mọsàbà l'Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jó rójú, Ọlọ́run jó ráyè. Gbogbo àwọn àlejò tí ń wá àtàwọn tí ò lè wá tó jẹ́ pé lórí mídíà làwọn tí ń ṣe tiwọn, àwọn náà ń ṣe tiwọn náà ni. Alukoran onítùjá ìdúnà fi sabilillahi bí amwalikum anfusikum khairul lakum in kuntum ta'lamun. Nínú tọ́lọ́run fi ní ká jagun sójú ọ̀nà tọ́lọ́run, iná làwọn náà ṣe. Ó ní ẹ fi làákàyè, ẹ fowó yín, ẹ fẹ̀mí yín. Àwọn náà fi àsìkò lẹ̀, àwọn náà fi jagun sójú ọ̀nà tọ́lọ́run ni. Ìgbésẹ̀ tẹ́nìkọ̀ọ̀kan wọn náà bá wà ní Ògbómọ̀ṣọ́, ọlọ́mọṣẹ́ ìbálẹ́jọ́ aburú fẹ́nìkọ̀ọ̀kan wọn, ẹ̀san dáadáa tí ń bẹ́ẹ̀ mi ọlọ́mọṣẹ́ àṣẹnìkọ̀ọ̀kan wọn, ọlọ́kún fáyà kún Ọlọ́run. Wíwá wọn ọlọ́jọ́ náà lápa nínú ọ̀rọ̀ yìí, ẹjọ́ lápa dáadáa nínú ọ̀rọ̀ yìí, ọ̀làkùn torí pé táwọn náà gbọ́ tí wọ́n sì mọ̀ nígbà tí wọ́n wá, àwọn náà lè láǹfààní àti sọ fẹ́lòmíì tí ò náà mọ̀ tí ó sì gbọ́ irú táwọn gbọ́. Gbogbo àwọn tó wà ní àwọn rí, àwọn dẹ̀ gbọ́, àwọn náà sọ fáwọn tí ò rí tí ó sì gbọ́ pé àpọ̀rọ̀ sí ní lélẹ̀. Ọlọ́run mọ́sà tó ń gbogbo aṣọ náà. Ọ̀làkùn fàyà kún ọlọ́lá mọ́ṣọ́lá kùwátàn ìlà bẹ̀lẹ̀ aliyu lazim.
Ẹ ṣé púpọ̀ bàbá. Lẹ́ẹ̀kan sí, orúkọ yín?
Orúkọ mi Alhaji Surajudeen Ọládìméjì Alim, tí mo jẹ́ Chiparako Yíyàdénì fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀.
Ẹ ṣé púpọ̀ bàbá. Orúkọ yín?
Alhaji Abdulrazak Muhammadu Bello, Balógun Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Bàbá, orúkọ yín?
Alhaji Abdulsalam Abdulgani, tí mo jẹ́ Mufasiru àgbà fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.